Èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà.
Bínú ẹ bá ń dùn, pàdùnnú mọ́ra, rẹ́rìn máa níwọ̀nba o. Tọ́lá sí kò tá láyọ̀ ń yọ̀ làwọn nǹkan ń bànú jẹ́. Bínú ẹ bá ń dùn, pàdùnnú mọ́ra, rẹ́rìn máa níwọ̀nba o. Tọ́lá sí kò tá láyọ̀ ń yọ̀ làwọn nǹkan ń bànú jẹ́. Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Alhamdulillahi allazi ahyana ba'dama amatana wa ilayhi nushur. Alhamdulillahi rabbil alamin. Adúpẹ́ ọpẹ́ òkun fún Ọlọ́run ọba Allah tí ó fún wa ní àǹfààní wípé kí a tó ríra lónìí tí ń ṣe ọjọ́ ajé, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024. A kí Ọlọ́run ọba tí ó fún wa ní oore ọ̀fẹ́ ọ̀hún, torí ọ̀pọ̀lọpọ̀ òjò náà ló ti rọ̀ tí ilẹ̀ sì ti fi mu. Ọ̀pọ̀lọpọ̀ náà ni kò sí ní ààyè mọ́ lónìí, ọ̀pọ̀lọpọ̀ ní bẹ ní ilé ìwòsàn, ọ̀pọ̀lọpọ̀ náà ní sì ń bẹ ní àhámọ́ ní ọwọ́ lọ́wọ́. Àwáríra wa, àgbé apá, àpá ṣe é gbé, àgbẹ́sẹ̀ ó ṣe é gbé, àyà ẹnu, ẹnu sì sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni etí wa ó ń gbọ́ dáadáa, ojú wa náà ó ń rí, a sì tún láǹfààní àti pàdé ara wa lórí ètò yìí ní ọ̀sán tòní. Gẹ́gẹ́ bí ìṣe wa, dédé agogo 4:30 ní gbogbo ọjọ́ ajé ti ọ̀sẹ̀ ọ̀sẹ̀ náà ni à ń pàdé lórí ètò yín Ẹwà Èdè, níbi tí a ti ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ara wa, tá à ń ṣe fàájì. Ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ìmọ̀ràn òòjọ́ náà ni à ń bá wọlé lórí ètò. Lẹ́yìn ẹ̀ ló kan ìròyìn àyíká tí a wà parí ẹ̀ síbi ọgbọ́n àgbà, níbi tí à ń fi àdàgbà ètò rọ̀ sí. Nílé agodo lọ́hùn-ún, ẹ̀yin náà ti mọ̀ wípé Yusuf Dauda òun ní bẹ níbẹ̀, ní bá mi yí sókè, ní yí sí ilẹ̀. Níwájú mi bí yìí, ìyá mi Alájà Ganiyat Alasana, Mama Àkànní, àwọn náà ni wọ́n jẹ́ ayàwòrán tí wọ́n jìjọ wà pẹ̀lú mi ní ilé agbára níbí. Lẹ́yìn wọn ní òkè lọ́hùn-ún, a ní Alhaji Abdulmalik Agaja tí wọ́n jẹ́ ẹni tí ó jẹ́ àmójú ọ̀rọ̀ níbẹ̀, níbi tí a ti ń gbé àwòrán yìí sí afẹ́fẹ́, yálà ní sàtìlítì ni àbí ní ẹ̀rọ ayélujára íńtánẹ́ẹ̀tì lórí ìkànnì YouTube àti káàkiri àwọn ibi tí ẹ ti láǹfààní àti rí wa wò. Aki Rukayat Ibrahim sí ibẹ̀ ń, àwọn náà wà ńbẹ̀ tí wọ́n jọ ń fi ọgbọ́n kún ọgbọ́n, wọ́n jọ ń fi òye kún òye, kí gbogbo ẹ̀ náà kó lè máa dùn, kó lè máa ṣe rẹ́gí. Ẹ jẹ́ àti bẹ̀ kí wá kí àwọn ẹni tí Ọlọ́run ọba lò látàrí kí Sunna TV Yorùbá yìí lè máa bẹ, kó lè máa jíṣẹ́ Ọlọ́run, àti pàápàá ká lè máa mú àwọn ètò báyìí wá kí ó lè máa jàǹfààní gbogbo èyí tí ẹ̀ ń bẹ nílé. Alhaji Abdulrazak Sefu Saka Àríkọ́ṣe, Alhaji Yakub Sefu Saka Àríkọ́ṣe àti Alhaji Musa Sefu Saka Àríkọ́ṣe. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, àwọn ni ògúnná gbòǹgbò tí ń dátọ́ lẹ́nu ìgbín. Tá a bá sọ wípé àwọn màyànmáyàn èèyàn, àwọn gbáǹkọ́gbì èèyàn, àwọn ògiri tí wọn ò jẹ́ kí Ìsìláàmù ó wó, torí Ìsìláàmù ẹ̀sìn ni, ẹ̀sìn àlàáfíà ni. Inna dina indallahi al-Islam. Wọ́n ní ẹ̀sìn tí Ọlọ́run ọba yóò gbà lọ́wọ́ wa, ẹ̀sìn Ìsìláàmù ni. Ọ̀nà rẹ̀ náà làwa wà yìí. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, wọ́n jọ ọmọ ìyá, wọ́n jọ ọmọ bàbá, tí wọ́n ní àgbájọwọ́ òun náà ni àfi ń sọ̀yà, ọwọ́ kan kò lè gbẹ́rù dórí. Àwọn ò jọ pa ọwọ́ pọ̀, àwọn ò jọ fi ọwọ́ wẹwọ́ kọ́wọ́ lè má, látàrí kí ẹ̀yin tí ẹ̀ ń bẹ ńlé kẹ́ lè máa láǹfààní àti lè máa gbọ́ wáàsí. Kì í ṣe pé Islam làwọn máa retí pé kásìkò Ramadana kó dé kó tó di pé a ó máa gbọ́ wáàsí, àwọn ìṣítí lóníranran, ìrántí lóníranran. Wọ́n ní Sunna TV Yorùbá yìí ó dúró fún gbogbo àwa tí a jẹ́ mùsùlùmí àgbáyé àti ẹni tí ì ṣe mùsùlùmí náà. Káàárọ̀ òjíire òun náà ni èdè tí a fi ń ṣe ohunkóhun níbí. Àwa ti bẹ̀ lọ, a kí àwọn dọ́kítọ́rù wa Alhaji Abdulrahim Sheet Thani, tí wọ́n jẹ́ olóòtú àgbà tí wọ́n ń darí àtàwa àti àwọn alálùfáà níbí. Tẹ́ ẹ bá rí wípé àwọn ìmáàmù, àwọn àlùfáà, àwọn onímímọ̀ wọ́n ń wá síbí, ẹ mọ̀ wípé látara àṣẹ àwọn bàbá yìí, àwọn náà ni wọ́n ń gbà wọ́n fi ń dé Sunna TV Yorùbá. Àwa náà tí àwa ń sọ̀rọ̀ àní tẹnugbó lọ bíi ti ọwọ́. Orúkọ tèmi kò yí padà gẹ́gẹ́ bí ẹ̀yin náà ti ṣe mà. Àdìó Shakir Adéṣíyàn náà ni orúkọ tèmi ń jẹ́, ọmọ wọn bíbí ní ìlú Ìsàkété. Mo kí gbogbo yín, ẹ̀yin lẹ́ ń bẹ̀ wọ́n. Ẹ jẹ́ kí a bẹ̀rẹ̀ ètò pẹ̀lú ìmọ̀ràn òòjọ́.
Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò tó láti gbọ́ ìmọ̀ràn òòjọ́. Àsìkò.
Tọ́ lórí ètò Ẹwà Èdè, abala kìíní, ìmọ̀ràn òòjọ́, kí ni àrímúwá fúnra ara wa lọ́sàn-án tòní? Ẹ jẹ́ kí àwa náà kájọ gbára wa ní ìyànjú díẹ̀. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ lára àwọn alálùfáà wọ́n ti ń ránra wa létí lórí pé iléyá ó kù díẹ̀díẹ̀díẹ̀, ó kù sátà tí aṣọdún iléyá. Tá a bá ní ká wò ó, ọjọ́ ọ̀sẹ̀ tí ń bọ̀ yìí náà ni àwọn alálùfáà wọ́n fi ẹnu kò lé lórí pé kí ọdún iléyá tí ń ṣe Eidul Adha kó wáyé ní orílẹ̀-èdè Benin, tí kò sì sí alátakò lórí ẹ̀ gẹ́gẹ́ bí òfin Ìsìláàmù ṣe sọ látara sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tí à ń wò ní àwòkọ́ṣe. Ìmọ̀nà tí àwa ní ká gbára wa, wàláhì ìṣítí ni ó jẹ́, torí tá a bá ní ká wò ó, ẹ̀yin tẹ́ wà nídìí àmóhùnmáwòrán yín wákàtí ọ̀wọ̀ yìí, bọ́mọdé bá tiẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n ẹ̀yin àgbàlagbà lẹ́pọ̀ jù ní dédé àsìkò yìí, torí ètò yín, ètò wa, ètò Ẹwà Èdè kì í ṣe fún ọmọ kékeré, àwọn ọlọ́gbọ́n, àwọn olóye bí irú tiyín tẹ́ wà nílé tẹ́ sì ń wò mí yìí. Ẹ̀yin tẹ́ ń wò ó lójú àmóhùnmáwòrán, ẹ̀yin náà ni mò ń bá wí o, àtẹ̀yin tí ẹ gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín péńpé ní lọ́wọ́, tó jẹ́ wípé ẹ̀ ń lo dátà, ẹ̀ ń lo mo lórí kí ẹ lè máa rí ọmọ ìyá yín wò lórí Sunna TV Yorùbá, pàápàá lórí ètò yín, ètò wa, Ẹwà Èdè yìí. Ẹ̀yin là ń bá wí. A sì rí wípé ọlọ́gbọ́n nìyí, olóye nìyí, ẹ ti mà káwa tó mà, kódà ẹ fẹ́ mà jù wá lọ. Ṣùgbọ́n fazakir fàyínà zikra tanfa'ul mu'minin. Ẹ rí ọ̀rọ̀ Ọlọ́run ọba tó ní ká máa ṣèrántí fúnra ara wa yìí, wọ́n ní nínú ìrántí fúnra ara ẹni, ká máa sọ, ká máa ṣèrántí lórí ọ̀rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, ká máa ṣe ìṣítí fúnra ara wa yìí, yóò máa jẹ́ kí ìgbàgbọ́ wa kó máa lékún, yóò máa jẹ́ kí ìmọ̀ wa kó máa lékún, yóò máa jẹ́ kí ìmọ̀ ṣe jihad lérí ọ̀nà Ìsìláàmù yìí kó máa lékún ni. Gbogbo àwọn òfin tí àwọn àlùfáà wọn ti ń kà fún wa láti kan bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn, a fẹ́ kí gbogbo wa ká gbìyànjú ká wà lórí ọ̀nà tó tọ́, ká tẹ̀lé gbogbo àwọn òfin yìí.
Nítorí kí ìbádà wa, gbogbo másùn ọ̀sán másùn òru wa, gbogbo ìnáwó nára wa, gbogbo wàhálà wa, à ń lọ à ń bọ̀, à ń wá owó sọ́tún, à ń wá sósì, a fẹ́ pa iléyà yìí kó lè di gbígbà fún wa ní ọ̀dọ̀ Ọlọ́run Ọba Allah. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí ẹ wà nílé, wọ́n rán ara wa létí lórí pé àwọn ẹran tí súra wọn dáadáa òun ni kí a gbìyànjú kí a pa o. Ó sì ní iye ọdún tí kálukú àwọn ẹran tí wọ́n wọlé yá yìí náà wọ́n ó ṣe lórílẹ̀ kó tó lè di pé wọ́n wọ iléyá. Àwọn àlùfáà wọ́n ti sọ fún wa, ẹ má jẹ́ kí a gbàgbé àwọn ìkìlọ̀ yìí nítorí kó má bàa dàbí ẹni wípé à ń ná owó sí àtẹ́gùn ni. Wọ́n fẹ́ kí gbogbo làálàá wa, gbogbo wàhálà wa lórí pé à ń pa ẹran yìí, kí Ọlọ́run Ọba kó lè gbà á ní ìbádà fún wa, kó lè gbà á lẹ́sìn fún wa ni. Náà ló fà á ní gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń gbà wá ní ìyànjú rẹ̀, gbogbo ìṣítí tí wọ́n ń ṣe fún wa, gbogbo ìrántí tá à ń bá bọ̀ láti kan bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn kó lè jẹ́ àtẹ́wọ́gbà náà ló ṣe okùnfà ìdí eléyìí. Ǹjẹ́ tó bá wá rí bẹ́ẹ̀ ńkọ́, lẹ́yìn ìgbà tá a bá pẹ̀ràn tán ńkọ́, àṣàkáṣà òun ni wípé kí a wá gbé ẹran, ká máa wá jẹ ẹran ní ààyè tí ò tọ́, ká gbé ẹran nílé kó wá jẹ́ wípé beer parlour, buvette la kó ẹran iléyá la wá lọ jókòó. Kò sì sí nǹkan kan tá à ń ṣe ní buvette bí kì í ṣe ilé ọtí, ní ohun tí Ọlọ́run Ọba kò fara mọ́. Ká wá pa ẹran láti fi dúpẹ́, láti fi ṣe ìjọsìn fún Ọlọ́run Ọba, kó wá di pé ẹran ọ̀hún àwa lọ jókòó sí ilé ọtí, àwa fi ń sọ pé à ń ṣe ọdún. Eléyìí jẹ́ àwọn ìwà tí kò bójúmu, kò dára, àwọn kan tí a kì í sábà hù níwà. Ká má ti torí wípé ọdún dé ká wá sọ wípé ṣé bá ọdún là ń ṣe, ẹ̀ẹ̀kan ni lọ́dún, ẹ jẹ́ ká ṣe. Èyí náà ti mọ àwọn òfin tó dìrọ̀ mọ́ kìíní yìí, kí Ọlọ́run Ọba kókó èmi àti yín yọ o. Ọlọ́run Ọba yóò sì yà wá ya àwọn ọ̀rẹ́ tí ń ṣini lọ́nà, torí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn ìwà yìí tí ń ṣẹlẹ̀ ní ìgbà míì a máa wáyé nítorí wípé ẹni tá à ń bá rìn, ká wẹ́ni bá rìn, ká ṣọ́ni bá rìn, ká ṣọ́ni bá rẹ́. Àwọn tá à ń bá rìn yìí ni wọ́n máa ṣe okùnfà pé ká máa bára wa níbi tí kò dára yìí, láwọn ibi tí Ọlọ́run Ọba kò fẹ́ fún wa yìí. Ǹjẹ́ nítorí náà ńkọ́, ẹ jẹ́ kí a gbìyànjú gbogbo àwọn ọ̀rọ̀ tí à ń sọ yìí, ìṣítí ni, kò sí tuntun tá a fẹ́ mú wá, kò sí nǹkan kan níbí tá a fẹ́ sọ tí kì í ti ṣe ohun tí ẹ̀yin náà ti mà tẹ́lẹ̀. A kàn ní ká máa fi léyìí ká máa fi ṣe ìrántí fúnra ara wa ni, nítorí kí Ọlọ́run Ọba kó lè fi ààyè yẹ wá, kó sì lè jẹ́ kí ibi tá ò dé sí náà ti ń jẹ́ àlèkìyàwó kó lè rọrùn fún èmi àti yín. Lẹ́yìn ẹ̀ ńkọ́, àwọn ẹni tí àwa ń fún lẹ́ran, ẹ jẹ́ kí ó jẹ́ àwọn ẹni tí a rí wípé wọ́n bùkátà ẹran. Ẹlòmíín lè sọ pé òun náà lè níbìkan, òun ní ọ̀rẹ́ kan bìkan, nítorí kí wọ́n lè kí wípé ó ṣeun o, àbí ó fún mi ní nǹkan àwẹ̀, bó ṣe fún mi nǹkan àwẹ̀ nì, èmi náà mo ti jẹ gbèsè pé kí n lọ fún ní ẹran iléyá. Ẹ rí wípé ohun tí kò bójúmu ni, ìwà tí ò dáa ni. Èmi àti yín náà là ń wo àwọn ìwà yìí tẹ́lẹ̀, ṣùgbọ́n ní ìgbà tá a ti wá mọ̀ wípé ohun tá à ń ṣe yìí kò dára, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣẹ́rí padà ńbẹ̀ náà ni yóò fi jẹ́ àlàáfíà fún èmi àti yín o. Agbábí yìí, a kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń palẹ̀ mọ́ iléyá. Ọlọ́run Ọba ó jẹ́ kí iléyá náà kó dé bá wa láyé láàyè láàyè dáadáa, kí gbogbo ìrawọ́ rasẹ̀ wa síwájú Ọlọ́run nínú iléyá náà kó lè jẹ́ ìtẹ́wọ́gbà rere lọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Àṣírí bíbò òun náà ni àgbàdúrà náà ni à ń lò ní àsìkò tí a wà yìí. Àṣírí bíbò náà ni àdúrà tí a ó tọrọ fúnra ara wa, kí Ọlọ́run Ọba tí ń bo àṣírí ẹrú rẹ̀ kó bò wá láṣìírí àbò jálẹ̀. Àrí jù báyìí lọ ní abala ìmọ̀ràn òòjọ́ tọ̀sán tòní. A tẹ̀síwájú lórí ètò Ẹwà Èdè pẹ̀lú abala ńlá gbàǹkangbì tẹ́yìn náà mọ̀ wípé ẹ ó tó rí tuntun níbẹ̀.
Ìròyìn àyíká, kí la ní fún yín, Yuslov?
Ìròyìn, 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 ìròyìn àyíká. Ìròyìn, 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 ìròyìn àyíká. Ìròyìn, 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 ìròyìn àyíká.
Ìròyìn àyíká ní ọ̀sán tòní, a lọ sí ìlú Ìsàkété ní pàápàá iléèwé gíga tí a mọ̀ sí CEG 1 ti ìlú Ìsàkété, látàrí pé òní yìí tí ń ṣe ọjọ́ Ajé, ọjọ́ 10 oṣù kẹfà yìí, òun náà ni wọ́n yàn látàrí kí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ yàrá kẹwàá tí a mọ̀ sí troisième kí wọ́n lè pàdé fún ìdíje ìdánwò BEPC. Ǹjẹ́ Sunna TV Yorùbá pẹ̀lú Epas TV àti Royal TV ní ìlú Dangbo, a ṣe kánkànkán a dé ìlú Ìsàkété ní òwúrọ̀ tòní ní dédé agogo 7 ni a lọ fi ọ̀rọ̀ wá àwọn èèyàn lẹ́nu wò níbẹ̀. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni a bá. Ẹ jẹ́ kí a gbọ́ kí ni ń ṣẹlẹ̀ ní ìlú Ìsàkété lówùúrọ̀ yìí.
Le lancement dans le département du Plateau a eu lieu au Collège d'enseignement général 1 de Sakété, en présence du directeur départemental de l'enseignement secondaire technique et de la formation professionnelle du Plateau, du maire de la commune hôte, du chef centre, du représentant des parents d'élèves et autres.
Ìpínlẹ̀ Plateau ní ọdún yìí, ìlú Ìsàkété ni wọ́n fi ẹnu kò sí lórí. Ilé ìwé ńlá CEG 1 Sàkété ní ìṣíde ìdánwò yàrá kẹwàá BEPC yìí ti wáyé ní ọjọ́ Ajé, ọjọ́ 10 oṣù kẹfà ọdún 2024 tí à ń bẹ nínú rẹ̀ yìí. Ogunlọ́gọ̀ àwọn ọmọ oní ìdánwò la rí tí ojú àwọn lọ́gàlọ́gà náà sì pé tí ẹsẹ̀ sì ti pèlé lórí kí ìdánwò ti ọdún yìí kó lè wáyé ní ìlànà tó tọ́ àti tí ó yẹ. Sunna TV Yorùbá súnmọ́ àwọn màyàn màyàn èèyàn tí a bá níbẹ̀. Èdè Faransé ni wọ́n sì fi bá wa sọ̀rọ̀. Ẹ jẹ́ a gbọ́ díẹ̀ lẹ́nu wọn.
Tout a bien démarré. Et dans les salles, vous avez vu la moins de candidats absents. Donc c'est déjà un premier pas. Et au niveau des surveillants, je crois que tout le monde a répondu à temps et à l'heure. Et donc pour ce début, je crois que tout a bien commencé. À l'endroit des candidats, vous avez entendu, on leur a demandé vraiment d'être vraiment posés, de ne pas se précipiter sur les épreuves, de réfléchir. C'est comme les examens blancs qu'ils ont eu à faire tout au long de l'année, les évaluations faites au cours de l'année en classe. Donc c'est un examen, ce n'est pas un concours. Nous leur avons demandé vraiment de ne pas avoir peur, de réfléchir avant de répondre aux questions. Si quelqu'un triche, on leur a dit, il perd l'année et la possibilité qu'il se retrouve quelques jours au commissariat, elle est aussi forte. Et nous avons demandé aux examinateurs de jouer leur rôle. Ils ne sont pas là comme des policiers, des gendarmes derrière les enfants. Et ils ne sont pas là aussi pour embrouiller les enfants, soi-disant on veut les aider. Si quelqu'un s'adonne à cette pratique et est pris, vraiment c'est sa carrière qui sera mise en danger. Nous allons demander aux parents, sur le plan départemental, de prendre toutes les dispositions, toutes les dispositions pour mettre les enfants, ne serait-ce que pendant ces 3 jours de composition, dans les meilleures conditions pour qu'ils puissent véritablement composer dans la sérénité et dans vraiment des conditions qui leur permettront de rendre ce qu'ils ont eu à apprendre.
Lẹ́yìn tí wọ́n a tún súnmọ́ alága ìbílẹ̀ ti ìlú Ìsàkété. Ẹ jẹ́ a gbọ́ ohun tí wọ́n bá wa sọ.
Le lancement de l'examen du BEPC édition 2024 dans le département du Plateau a été fait ici au CEG 1 Sakété. Donc c'est un plaisir, c'est un honneur que la direction départementale nous fait pour nous faire abriter le lancement de cet examen-là. Nous sommes déjà sur le site, l'examen a été lancé. Nous avons vu les candidats qui sont présents, les surveillants qui sont présents et tout a démarré dans de très bonnes conditions. Notre souhait est que ce calme, cette atmosphère de sérénité puisse continuer pendant le reste des jours des examens et au-delà de cette sérénité, que l'examen puisse donner un bon résultat Ici dans la commune de Sakété.
Fún ọ̀tún àtòsí àwọn ọmọ onídàánwò, à ń tọrọ kòńgẹ́ oríire fún wọn. Wabillahi taofik.
À toutes et à tous, bonne chance.
Tọ́ bí ọ̀rọ̀ náà ṣe jẹ́ gẹ́lẹ́ òun náà ni ẹ̀gbọ́n ni. Ǹjẹ́ àtọ̀rọ̀ wabilahi taofik fún gbogbo àwọn ọmọ wa, àwọn àbúrò wa tí wọ́n wà ní yàrá ìdánwò ní wákàtí ọ̀wọ̀ yìí, kí Ọlọ́run ọba Allah kó fi gbogbo àwọn ọmọ yìí ṣe kòǹgẹ́ oríire. Ǹjẹ́ ní ọ̀sán tòní, a ó bẹ̀rẹ̀ ètò wa, ètò yín, Ẹwà Èdè, abala rẹ̀ tí ń ṣe ti ọgbọ́n àgbà. A bẹ̀rẹ̀ rẹ̀ pẹ̀lú jíngújíngú ọgbọ́n àgbà.
Àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe. Ọgbọ́n àgbà ká fi kọ́gbọ́n, ká fi ṣàwòṣe.
Àsìkò ọgbọ́n àgbà lọ́sàn-án tòní. Ọ̀rọ̀ tí àrímú wá kì í ṣe ọ̀rọ̀ kan tí ó ga ju ara lọ. Ọ̀rọ̀ dì ó dá lé lórí ìyàwó tó ti torí wípé ọkọ rẹ̀ òun fẹ́ ìyàwó kejì lé lórí, tó wá bẹ̀rẹ̀ sí ń kọ oorun fún ọkọ yìí, ń tan ọkọ náà ní oorun títí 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 débi wípé ọkọ ní bí tí àwọn jọ bá dé yìí, bí kò bá gbọ́ ohun tóun ń wí, tí kò bá gbọ́ ohun tóun ń sọ fún, a jẹ́ wípé kálukú yóò máa lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀. Ìyàwó wá tìtorí rẹ̀, ó wá kó ẹrù rẹ̀ jáde kúrò nílé, ó sì kó ẹrù lọ ti àwọn ìyá rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọkọ wa ń bi wá wípé ṣé ó tọ́, ó yẹ wípé kí òun wá padà lọ sílé wọn lọ́hùn-ún láti lọ ṣìpẹ̀ fún ni, àbí ọ̀nà wo ni kí òun gbé gbà? Ìyàwó tó ti torí wípé òun fẹ́ yàwó kejì gẹ́gẹ́ bí súnà ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam, tó ń tẹ̀hún lóhun títí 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 tí nígbà tóun wá ń bínú, tóun bẹ̀rẹ̀ sí ń sọ aṣọ lórí ẹ̀, ó fi ìbínú kó ẹrù rẹ̀ jáde nílé, ó sì kó lọ sádi àwọn ìyá rẹ̀. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tí ẹ̀ ń bẹ nílé, ọkọ yìí ló gbé ọ̀rọ̀ wá lóní báwo ni kóun ti ṣe, ṣé kóun lọ sọ́dọ̀ àwọn ẹbí rẹ̀ ni, àbí kí òun rọra jókòó níbi tóun wà, tó bá yá ní ìgbà kan yóò wá. Ó sì kó àwọn ọmọ tòun méjì tóun bí, ọkùnrin kan, obìnrin kan, ó sì kó wọn lọ. Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ nílé, à ń retí ìpè yín lórí nọ́mbà tí ẹ̀ ń wò lórí àmóhùnmáwòrán yìí, 56 44 39 71. Yuslov, ẹ bá wa gbé nọ́mbà ní síbẹ̀, 56 44 39 71. Lẹ́ẹ̀kan sí, 56 44 39 71. Ojú òpó wa ó ṣí sílẹ̀ látàrí kí ẹ lè bá wa dá sí, kí ẹ lè là wá lọ́yẹ̀ ní ọ̀nà tó tọ́ àtẹlẹ́yìí tí ò tọ́, ohun tí ó yẹ kí ẹni náà kó ṣe. Ọlọ́run ọba Allah yóò bùkún yín o. Ibi tí ẹ ti ń rówó ra agbára sínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín tẹ́ ẹ fi ń pè wá ní ìgbàkígbà, Ọlọ́run ọba yóò máa bò àṣírí fún wa. À ń rán wa létí wípé nọ́mbà yìí tí ẹ bá ti kọ sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, ẹ lè pè wá lórí WhatsApp, ẹ sì lè pè wá ní line direct. Alẹ́ nìkéní ní ojú òkun náà. Salamu alaikum.
Wa alaikum salam.
Ẹ káàsán o.
Ẹ káàsán o.
Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Orúkọ mi ni Ismail Salmani láti ìlú Ìwéré.
Ismail.
Láti ìlú Ìwéré.
Láti
ìlú Ìwéré.
Ìlú Ìwéré.
Masha Allah.
Na ìlú Ìwéré yẹn, ṣé Benin bí ni?
Bẹ́ẹ̀, lábẹ́ community Sàkété, àwọn ìsúnmọ́ Ìtàjẹ̀bú.
Aha, láti Ìtajẹ̀bú ní Sàkété.
Ẹ̀.
Naam, ẹ ṣeun o. Báwo ni gbogbo àwọn ti Ìtajẹ̀bú?
Àlàáfíà la wà.
Naam, ọ̀rọ̀ nú ni o.
Ọ̀rọ̀ yìí ò tí ì le jù.
Kò le jù, àbí?
Àbẹ́ẹ̀ ni, òfin Ọlọ́run ni pé káfẹ́ méjì, káfẹ́ mẹ́ta, káfẹ́ lágbára, káfẹ́ mẹ́rin.
Naam.
Tí ò bá ságbára ní káfẹ́ ọ̀kan.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó tó ti kọ́kọ́ ń fẹ́ ìyàwó tó wá kọrun fún, ó ti dẹlẹ́ṣẹ̀.
Àbí?
Nítorí pé ọkọ ìyàwó ò gbọ́dọ̀ kọrun fún ọkọ.
Naam.
Ẹ̀rí ọkọ yẹn kó bá èmi ń tèmi o, èmi ò ní lọ ṣùpẹ̀ fún.
Àbí?
Ìyàwó tó bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ àwọn ilé, tó bá wù kó padà wá, bí ó bá sì wù kó bá padà wá.
Masha Allah.
Kí èdè jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ bá wa kí gbogbo àwọn tìlú Ìwérè.
Wọ́n á gbọ́ ọ.
Naam, salamu alaikum.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Naam. Tó ọ̀rọ̀ náà nù ní o, 56 44 39 71, òun náà ni ojú òpó wa tí à ń lò ní Sunna TV Yorùbá gẹ́gẹ́ bí àṣà wa. Tí ẹ bá jẹ́ ẹni tí ń fọkàn bá wa lọ lóòrèkóòrè, ẹ mọ̀ wípé ojú òpó kan ṣoṣo tá à ń bá wọlé, òun náà ni 56 44 39 71. Ọ̀rọ̀ náà nù ni o. Alẹ́nìkejì, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ mà káàsán o.
Ẹ káàsán o.
Ẹ kú palẹ̀mọ́ ọdún léyà.
Àwa nìyẹn o.
Ọlọ́run ó jẹ́ ọba wa láyé láàyè.
Allahumma amin.
Naam, orúkọ yín?
Wákìlẹ̀ Ìbílolú láti ìlú Àjàṣẹ́.
Wákìl Láti ìlú Àjàṣẹ́.
Àjàṣẹ́.
Naam.
Naam.
Ọ̀rọ̀ náà nù ni o.
Ọ̀nà kò sọ̀rọ̀ lè kàn ní. Ọkọ ìyàwó kó má pẹ̀lú òun náà ṣùpẹ̀ fún wọn yẹ̀wò.
Àbí?
Ṣé bí gba ìyàwó délé, òbí ìyàwó wọn ká iná gbà sí. Àwọn náà kọ́kọ́ tó gbà sí nítorí bá nǹkó mọ́ yá ìyàwó ká kò ṣe ìsìláàmù ní wọn. Àmọ́ bá jí ìsìláàmù làwọn náà gbà sí. Àjọ wọn náà wọ́n ran ọmọ wọn lọ́wọ́ láti máa dẹ́ṣẹ̀ nìyẹn.
Àbí?
Ọkọ ìyàwó kó má ṣe wàhálà ẹ̀fọ́ lé òun náà ṣùpẹ̀ fún.
Ọ̀dà.
Irọ́ o, lọ́ba ti yá fún ìyàwó á padà wá lọ ilé.
Bẹ́ẹ̀ni. Ọ̀dà, àgbọ́yé. Ẹ bá wa kí gbogbo àwọn tìlú Àjàṣẹ́.
Wọn àgbọ̀ o.
Na àdúgbò wo ni lájàṣẹ́?
Àdúgbò Dọ̀wá.
Àdúgbò Dọ̀wá ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ kí àwọn tí Dọ̀wá o.
Gbogbo wọn ó gbọ́.
Naam, salamu alaikum.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Naam, ẹlòmíì tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan náà ti ń kanlẹ̀kùn. Salamu alaikum. Ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, asalamu alaikum.
Hello.
Asalamu alaikum.
Wa alaikum salam tula.
Naam, orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Èmi Azeez Sumaila Babarọ́díà.
Naam, Abdulaziz Sumaila Babarọ́díà, láti ibo lẹ ti ń pè wá?
Láti Gòdòmẹ̀ Àkọ́gbàtó.
Láti Gòdòmẹ̀ Àkọ́gbàtó. Naam, ọ̀rọ̀ nu ni lọ́sàn-án tòní o.
Ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí sọ̀rọ̀ tó ti lágbára jù kan náà lọ.
Àbí?
Ó fàyélẹ̀ fún tọ̀hún.
Masha Allah.
Ó fàyélẹ̀ fún tọ̀hún ni, ó fún tọ̀hún ní kíní gbọ̀n ẹ̀yà. Iṣẹ́ kó máa lọ.
Naam.
Ó fàyélẹ̀ fún tọ̀hún ni, àyè ó gbà ń tọ̀hún.
Àbí?
Kò sọ̀rọ̀ pẹ̀ka, ṣé òun ló mọ ohun tó lè lọ, ohun tó lè lọ náà ni ó lè padà, àwọn ti pọ̀ jù wá lọ sí.
Àbí àwọn obìnrin pọ̀ jọkùnrin lọ.
Wọ́n ti pọ̀ jù wá lọ.
Masha Allah.
Obìnrin ti pọ̀ jù wá lọ. Ó fàyè gbà, ó fàyè gbà ni, kò sí rẹpẹtẹ.
Àbí o. Ọ̀dà, kò sí wàhálà. Ẹ àwọn ọmọ ẹ̀ tó wá wà lọ́hùn ńkọ́, ṣé kó lọ gba àwọn ọmọ náà padà àbí bóun ni kó ṣe ṣe?
Ẹ o, ọkùnrin ni kó ṣẹ̀tọ́ ẹ̀, kó sàmọ́ ṣẹ̀tọ́ ránṣẹ́. Torí nílé ayé ń bí dandan ni kó tọ́jú o, dandan ni kó tọ́jú àwọn ọmọ.
Naam.
Dandan ni kó tọ́jú ọmọ. Dandan ni kó tọ́jú ọmọ.
Àgbọ́yé.
Kó máa ṣẹ̀tọ́ ẹ̀ ránṣẹ́, kó máa ṣẹ̀tọ́ ẹ̀ ránṣẹ́.
Naam.
Torí tó bá kàn ń gbèsè ọmọ sọ́kàn, òun gbèsè èèyàn kan sọ́kàn. Ìjọ tó bá kú ńkọ́, ìfẹ́ ó lọ pọ̀lú fẹ́ ni.
Masha Allah.
Ẹ̀fà gbogbo nǹkan ilé ayé ti wà sẹ́mi nísìnyí. Ihun tá à ń jẹ ní pa bá ọba lọ ṣe mistake, ẹ̀mí ọ̀gá wulẹ̀ jápò ní tó lọ gbé ìrònú tí ò sí kan sọ́kàn, èmi náà máa ń jápò lẹ́ẹ̀kan náà.
Allahu akbar. Ó dá, àgbọ́yé.
Ok.
Ọkọ náà gan wà létí ìgbọ́ báyìí, ẹ̀yin la rí kí o.
Sẹ́ẹ̀bọ̀n.
Ẹ bá wa kí gbogbo àwọn tí Àkọgbà tó fíjúrósẹ́, Godomẹ, Àgbàtọ̀, Àgílà lọ́hùn-ún.
Gbogbo ọ̀nà gbọ́.
Naam, jazakumullahu khairan.
Sẹ́ẹ̀bọ̀n.
Naam.
Tọ́ ọ̀rọ̀ náà nù ni ó wọ́n ní ìyàwó tí ó bá ti torí wípé ọkọ rẹ̀ ó ń fẹ́ ìyàwó lé lórí, tó wá ti torí rẹ̀ tó kẹ́rù lọ, ó fàyè ńlẹ̀ fún ẹni tí bí ni. Ẹnu Alhaji Abdulaziz Sumaila láti gbọ́ yìí ni. Asalaamu aleykum fẹ́ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa aleykum salaam wa rahmatulah.
Naam, orúkọ yín o?
Muhammad Anas.
Muhammad.
Anas.
Muhammad Anas láti bolẹ̀ tí ń pè wá?
Láti Ẹ̀pẹ́.
Láti Ẹ̀pẹ́.
Bẹ́ẹ̀ni.
Naam, ọ̀nà ìlú Kútọ́nù nù ni o.
Insha Allah.
Naam.
Àmì kádásí ètò ni.
Ah, ẹnì ṣó.
Naam. Àwọn obìnrin yẹn kò tẹ̀lé ọ̀rọ̀ Al-Qur'an.
Àbí?
Torí Al-Qur'an sọ fún wa pé masna wa sulasa wa ruba.
Bẹ́ẹ̀ni.
So bàtà jẹ́ pé òun náà ni ó fi ọwọ́ ara ẹ̀ kó ẹrù, kò nídìí pé ọkùnrin yẹn kó lọ ṣìpẹ̀ fún mọ́.
Masha Allah.
Ẹ̀rí ni bàtà ó pé ló fi lọ. Tí àwọn yẹn bá gbà tẹ́lẹ̀ ni kò ní kí pé á ṣìpẹ̀. Ọkùnrin yẹn ni pé kó máa ṣe ẹ̀tọ́ ránṣẹ́ sí àwọn ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí ọmọ bá ti ní ọdún tí ò ní wọ́n padà wálé bàbá wa kan.
Ah, ẹ̀yin náà sọ bẹ́ẹ̀.
Insha Allah.
Insha Allah, Ọlọ́run ọba ó bùkún wa o.
Àmín.
Báwo lẹ ń ṣe ìpalẹ̀mọ́ iléyá sí lọ́hùn?
Àwọn ojú Ọlọ́run náà o.
Ah, Ọlọ́run ó sì ṣe ìyanu insha Allah.
Àmín. Kàbí ká máa bọ̀ wá ní Sunna TV ni.
Ohun tí ń bẹ lókè yìí náà, òun náà tó aṣọ ságbẹ́.
Insha Allah bikullah.
Sunna TV gan kódà ẹ wò ó, ẹ má wọrí, Ọlọ́run ọba ó ṣe ìyanu.
Àmín, àmín, insha Allah.
Assalamu alaikum.
Wa alaikum salam wa rahmatullah.
Naam. So ọ̀rọ̀ nu ni ó, ìyàwó tó ti torí pé ọkọ rẹ̀ ó fẹ́ ìyàwó míì, ṣé ó wá dáa? Ṣó dára wípé kí ìyàwó kó ti torí wípé ọkọ rẹ̀ ó fẹ́ ìyàwó kejì kí ó wá sọ wípé òun kó ẹrù òun sì sá lọ sí ọ̀dọ̀ ìyá tòun? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bẹ nílé, ẹ bá wa dá sí 56 44 39 71. Ẹ lè pè wá lórí WhatsApp, ẹ sì lè pè wá lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ní line direct, kí Ọlọ́run ọba aláwòrábí kó túbọ̀ dá sí ọ̀rọ̀ tìyín náà. Ọ̀rọ̀ náà nù ni ó kò ju yẹn lọ o. Ìyàwó tó kó ẹrù lọ tọmọtọmọ méjì ní tìtorí wípé ọkọ rẹ̀ ó ṣe kí ni o, ó fẹ́ ìyàwó lé, ọkọ sì ní òun fi eléyìí báyìí fi tẹ̀lé àṣẹ Ọlọ́run ọba tó sọ nínú Alukurani wípé kí tí agbára bá ń bẹ o, kí ọkùnrin kó fẹ́ ìyàwó kejì àbí ìkẹta àbí títí lọ di mẹ́rin, kó má wá kọjá mẹ́rin. Kódà agbára náà ìbá àti wá lágbára jù bẹ́ẹ̀ yẹn lọ, kó má kọjá mẹ́rin. Lòun fi tẹ̀lé òfin Ọlọ́run kí ìyàwó tòun tó jẹ́ mùsùlùmí kó wá kó àwọn ọmọ méjì kó sì kó kúrò nílé nítorí wípé owú jíjẹ níbi tí ó ti kọ́kọ́ ń tẹ ó ń tàn òun ní oorun ẹ̀rí, ó ti kọ́kọ́ ń tàn òun ní oorun náà làwọn kọ́kọ́ yanjú yìí ní fún ìgbà pípẹ́. Alẹ́ lòmíì níbẹ̀ lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ á dá wọn lóhùn. Salamu aleykum. Asalaamu aleykum.
Wa aleykum.
Naam, orúkọ yín o àti ibi tẹ́ ti ń pè wá.
Salaam, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ máa kú ẹ̀ lẹ́ o.
Burkina, Burkina ni mo.
Ah, láti Burkina.
Wà tí mo ti ń pè yín.
Naam, orúkọ yín?
Wagadugu.
Orúkọ yín?
Afisu.
Abdulhafiz.
Agoro.
Hafiz.
Bẹ́ẹ̀ni.
Láti Burkina.
Bẹ́ẹ̀ni.
Ìmọ̀ràn wo lẹ ní tẹ́ gba ọkọ yìí o?
Ẹ ṣe rí àkọ́kọ́ náà, obìnrin yẹn ti fẹ́ lọ tẹ́lẹ̀ ni.
Masha Allah.
Obìnrin yẹn ó ti fẹ́ lọ tẹ́lẹ̀ ni. Kódà bí bọ́kọ yẹn ò bá fẹ́yàwó lé ní ó padà lọ.
Àbí?
Bọ́kọ yẹn ò bá fẹ́yàwó lé ní ó padà lọ tẹ́lẹ̀. Torí kò nífẹ̀ẹ́ ọkọ yẹn.
Ẹ̀rí.
Torí láyé tá à ń lò lọ yìí, tóbìnrin bá sọ pé nítorí pé wọ́n fẹ́yàwó léhun lòun ó fi kó ẹrù rẹ̀. Ó ti fẹ́ lọ tẹ́lẹ̀ ni o.
Ó ti fẹ́ lọ ni, wọ́n á ń retí nǹkan tíntín ní.
Ó ti fẹ́ lọ tẹ́lẹ̀ ni. Ó ti fẹ́ lọ tẹ́lẹ̀ ni.
Masha Allah.
Ìmọ̀ràn tí mo lè gba ọkùnrin yẹn ni pé kó máa níbẹ̀ lọ́hùn.
Àbí?
Tọ́lọ́hún bá bó o láṣìírí, kó tún fẹ́ kẹ́ sí.
Ń gbọ́.
Tọ́lọ́.
Yusuf só ń gbọ́.
Malik Agaja, wọ́n ní tọ́lọ́run bá bò láṣìírí
Tọ́lọ́run bá bò láṣìírí, kó tún fẹ́ kẹ́ sí.
Kó tún fẹ́ kẹ́ sí.
Kó tún fẹ́ kẹ́ sí.
Ìyá ní fa ń gbọ́.
Bẹ́ẹ̀ ni, obìnrin tó lọ yẹn ní ó wá padà, ní ó padà máa bẹ̀bẹ̀, ní ó padà máa bẹ̀bẹ̀ láti wá.
Àbí nígbà tó bá rí wípé ó ìyàwó dáadáa.
tó yẹ pé òun Ojú ọ̀padà tí.
Ṣùgbọ́n kó jẹ́ ní tí ó máa ṣẹ̀tọ́ dáadáa, ẹ̀fẹ̀ yẹn náà.
Tó yẹ pé òun tó yẹ kó ṣe kò kéní. Òun kó ṣe kò kéní lọ́dẹ ọkọ ní ó padà lọ ṣe kò kẹta, àti rírú wọn rí. Tó jẹ́ pé òun ni kò kéní, àmọ́ gbà tí ò ní sùúrù, kò kẹta ló padà bọ́ sí.
Ẹ kí ló wá mú jẹ́ ipò kẹta? Ṣé ó lọ ó tún wá padà dé ni?
Bẹ́ẹ̀ ni, tó bá ti lọ, àwọn tó bá lé onígbà, àwọn obìnrin onígbà wọn. Àwọn tó bá lé onígbà.
Ṣé Ìsìlámù fàyè gbà kí obìnrin kó kó ẹrù lọ bẹ́ẹ̀ kí a tún wá padà gbà á padà lórí pé ó ti lọ?
Ẹ ṣe rí gbogbo nǹkan ọ̀rọ̀ Islam, kóbìnrin kẹ́rù lọ, tó bá yẹ pé ti Islam kètí mú àtọ́lák wá, kètí mú kí akọra ẹni wá lórí ó kẹ́rù lọ. Àwọn ẹlẹ́rìí ohun tá à ń sọ yìí nísìnyí lórí pé ọkọ òun fẹ́yàwó léhùn ló fi kẹ́rù.
Ọ̀dà, àgbọ́yé.
Lórí pé ọkọ òun ó fẹ́yàwó léhùn iná ló fi kó ẹrù.
Bẹ́ẹ̀ ni.
Orogún tó wà lóhùn òní níyẹn tó lọ́wọ́ bá kọ́ pé mẹ́rin ọkùnrin yóò fẹ́ láyé, túláàsì ni ó padà sí kẹrin náà ni.
Wàláhì wàláhì, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àgbọ́yé. Ó dà.
Tó lọ́wọ́ bá kọ́ pé mẹ́rin ọkùnrin yóò ní láyé.
Bẹ́ẹ̀ ni.
Ó padà sí kẹrin náà ni, àbí kọ́lọ́fẹ́ lómi èyí tó bá wù ní. Àwọn ó sì ṣe é ṣe pé n ti ń lọ ní ọlọ́sì kejì ni.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ó dà, Alhaji.
Ó ṣe é ṣe kọ́ pé ibi tí ń lọ ní ọlọ́sì kejì.
Àbí yóò tún padà lọ sí kejì ńbẹ̀.
Kọ́lá ó lè sì kẹta.
Masha Allah. Ó dà, àtúnáwọn ẹlòmíì tí a tún gbà láti àwọn ìlú kan bí yìí. Ẹ jẹ́ kí a tún gbà wọn. Ẹ ṣeun gan, ẹ bá wa kí gbogbo àwọn ti Burkina.
A kó ètò náà máa gba títò.
Ọlọ́run ó gbà o, Ọlọ́run ó gbà o. Gbogbo àdúrà tẹ́ ń ṣe fún wa yìí, Ọlọ́run ọba ó gbà, inshallah. Salamu alaykum. Asalaamu alaykum fẹ́ni tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wa alaikum. Assalamu alaikum.
Wa aleykum salam. Ẹ kú dédé àsìkò yìí o.
Kò ṣe.
Kí lorúkọ yín?
Tó ẹ sì pé tó èmi Ibrahim Tani Mama ni.
Ibrahim Tani Mama. Láti bo lẹ ti ń pè wá?
Láti àtàjàṣẹ́ mo ti pè yín.
Àjàṣẹ́ àdúgbò wo?
Mi Ibrahim. Naam, láti Àgbòkú ni.
Àgbòkú lájàṣẹ́, naam.
Náà. Tó olóòtú, ẹ kú ètò.
Ọlọ́run ló lè tó.
Tó ẹ ní ṣìwí, ẹ sì ní ṣìsọ.
Amina ya rabbal alamin.
Nàmọ́ Ọlọ́run máa palí lọ bíbọ̀ yín mọ́ o.
Àmín, àmín, ẹ ṣé.
Tó gẹ́gẹ́ bí ètò tẹ gbé wá. Bí ọmọdé ti tèmi. Naam, wọ́n ní olójú kan yin Ọlọ́run, bí méjèèjì bá fọ́, kí ni yóò ṣe sí?
Àbí?
Naam, ọkọ yẹn ni òun ni kó ṣẹ̀tọ́ lérí àwọn ọmọ tó bí fún.
Òun ni kó ṣẹ̀tọ́ lórí àwọn ọmọ tí ó bí fún.
Ọmọ tó bí fún.
Àgbọ́yé.
Tó èèyàn máa ihun téèyàn mọ̀, Ọlọ́run bá mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìyàwó tó lọ, ó mérí àníyàn tó lọ sí.
Ẹ̀yin náà wí bẹ́ẹ̀.
Torí kò tí ì burú débi pé ló palẹ̀ mọ́ tí ó lọ. Ihun tó fa sábàbí wọn, ó yí Ọlọ́run, ó yí kọ̀kọ̀ ọkọ, ó yí kọ̀kọ̀ ìyàwó.
Allahu akbar.
Tó àárín wọn, Ọlọ́run bá ló mọ̀. Àwa lè mọ wí tiwa.
Àbí?
Ètò lọ́dọ̀ Ọlọ́run ọba ọ̀tọ̀ ni.
Ọ̀tọ̀ ni, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ Ọlọ́run ọba lọ́ba dájọ́. Nítorí ẹ̀ ṣá lẹ́nu kan kó ṣètò lérí àwọn ọmọ, kó wá kún fún àmìyàn, kó kún fún bẹ́ẹ̀ Ọlọ́run ọba.
Kó fún bẹ́ẹ̀ Ọlọ́run ọba.
Bó bá ti ṣe jẹ́, Allah ó yanjú èyí tó kù. Assalamu alaikum wa rahmatulahi
wa alaikum salam wa rahmatulahi ta'ala wa barakatuh. Ẹ bá kí gbogbo àwọn tí àgbòkú. Na'am.
Ó dáa, gbogbo náà pọ̀.
Amina ya rabbal alamin. Tó ọ̀rọ̀ ni ẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn èèyàn Ní ọlọ́kan òjọ̀kan ni. Ẹ rí wípé ọ̀rọ̀ ẹyin ni tó bá ti délẹ̀ báyìí ń fọ́ tuẹ̀tuẹ̀ ni. Oríṣiríṣi náà sì ni ọ̀rọ̀ yóò máa yé wa sí. Bí a bá ń sọ̀rọ̀, ẹni tí ń gbọ́ òun máa gbọ́ ní gbígbọ́ pé òun fẹ́ gbọ́ lágbọ̀ọ́yé. Ṣùgbọ́n tí Ọlọ́run ọba tí ó pé kálukú làákàyè, ó pé wa ní ìlàkàyè jura wa lọ. Ẹlòmíì yóò gbọ́rọ̀ yóò ní à irọ́ o, ṣé nǹkan bẹ́ẹ̀ lè ṣẹlẹ̀ sá? À irọ́ o, mùsùlùmí ṣé kò í gbọ́ wáàsí ni? Tó sì ṣe ká ní wípé ẹlòmíì ó gbọ́rọ̀ náà kan náà yóò ní à irọ́ o, irú rẹ̀ ó ti ṣẹlẹ̀, kódà mo tún rí ohun tá a lè fi wé, a ní àpèjúwe rẹ̀ lọ́dọ̀ tiwa náà níbí. Ẹlòmíì ó sì wò ó yóò ní à irú ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ a ṣe báyìí gẹ́gẹ́ bí eléyìí tí ẹ̀ ń bá wa ṣe ní ọ̀sán tòní. Gbogbo eléyìí náà ló ní ládánú, ló lóore nú, kí Ọlọ́run ọba kó má dùn wá ní ládàá rẹ̀, kó gbà á ní ìbádà, kó gbà á lẹ́sìn fún èmi àti yín. Àdìó Shakir Adéṣíyàn náà ni orúkọ tèmi ń jẹ́, Abu Hanifa. A kí gbogbo ẹ̀yin tí ẹ wà nílé. 56 44 39 71. Ẹni tí bẹ́ẹ̀ ń bẹ̀, salamu alaikum. Salamu alaikum.
Wa alaikum.
Ẹ máa káàsán o. Orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Ìyá Mọ́rí.
Ìyá Mọ́rí.
Ní Kútọ̀gbé.
Ìyá Mọ́rí ní Kútọ̀ngbé.
Bẹ́ẹ̀ni.
Ìyá Mọ́rí ní Kútọ̀ngbé.
Ẹ kú ètò.
Ọlọ́run ọba ló ní o.
Ọlọ́run kún wa.
Amina ya rabbal alamin.
Ẹjọ́ Ọlọ́run ló kí ló dé tí mo fi ìyàwó ọkọ náà ti fi ẹ̀ṣẹ̀ ní.
Alájà.
Àmọ́
Ìyá Mọ́rí. Ìyá Mọ́rí. Ẹ dákun, ṣé ẹ lè sún díẹ̀ kúrò níbi tẹ́ wà yẹn ká lè rí, ká lè gbádùn ara wa dáadáa, a máa gbóhùn yín dáadáa.
Àló.
Àló, à ń gbọ́ yín báyìí.
Àló.
Naam, à ń gbọ́ yín dáadáa báyìí.
Ṣe rí ọ̀rọ̀ àkútẹ ọkọ ìdí ẹ̀ tí mo fi sọ bẹ́ẹ̀ ni ìyàwó.
Ìyàwó.
Sẹ̀ríà. Tí ó bá jẹ́ tọkọ tó kù lọ́rùn òkú ìbí kalẹ̀.
Àbí.
Àwọn òbí náà ó sì di tó bá tó di dandan ọkọ náà ó bá báwo ló. Àmọ́ nítorí bí tí ìlágbára ọkọ tí
Alájà, àgbọ̀hùn yín dáadáa, àgbọ̀hùn yín dáadáa. Ó dàbí ẹni pé rèzó ń dà yín láàmú níbi tí ẹ wà. Bóyá tó bá jẹ́ nínú ilé lẹ wà, bóyá kẹ bọ́ síta díẹ̀ kẹ tún wa pè ká lè gbádùn ara wa, torí mo rí pé ọ̀rọ̀ tẹ fẹ́ sọ yìí, ọ̀rọ̀ tí ó ná ọgbọ́n nú tó sì ní ìmànú dáadáa ni, yóò sì dá pé kí àwọn èèyàn kí wọ́n gbọ́.
Àti ìsìnkú tó gbọ́ ẹ̀ ń gbọ́ mi.
À ń gbọ́ yín, à ń gbọ́ yín nísìn, ó yá.
Mo ń sọ fún ẹgbẹ́ ọ̀pọ̀pọ̀ Ọlọ́run ní ìgbà nítorí bí ọkọ ìyàwó jámọ́ sí ara wọn kó ẹrù bá àwọn òbí náà wọ́n ti gbọ́dọ̀ fún wọn nítorí àwọn òbí wọ́n pọ̀ ní bóyá ìtọ́jú ìgbà kò tí ì fún ẹ wọ́n tó fi sọ́pọ̀ àwọn òun wà kí ó fowó owó sínú.
Alájà, a gbọ́ yín dáadáa, wàláhì n bá ní a gbọ́ yín, mo ṣàbòsí ni. Ẹ dákun torí Ọlọ́run, ẹ má fi ṣèbínú. Bẹ́ẹ̀ ṣe kúpé yẹn náà ó dáa, ẹ̀yin náà ẹ lọ padà gbọ́ níwájú tèlé yín, ẹ sì rí wípé ohùn yín kò wá dáadáa. Ẹ rí, ẹ bá wa sún kúrò ní tèlé náà ráúráú. Tó bá jẹ́ gbangba lélẹ̀ ẹ bọ́ sí ni, tó bá jẹ́ abẹ́ ìtajì lẹ́wà àbí abẹ́ ìdálì, ẹ lè bọ́ sí gbangba lé níbi tí ẹ ti wà ní òfurufú, ẹ máa rátẹ́gùn dáadáa. Ẹ rí, ẹ lè tún wa pè láì síwájú tèlé, á sì gbádùn ara wa dáadáa. Ohun tí a ní ká tọrọ lọ́dọ̀ yín nìyẹn. Salamu aleykum.
Wa alaikum salam wa rahmatullahi.
A kú dédé àsìkò yìí o, a kú ìpalẹ̀mọ́ iléyá. Ọlọ́run ó jẹ́ ó dé bá wa láàyè láàyè re.
Àmín, àmín.
Ṣé ti rẹ́ran?
Àdúrà ní kẹsí fún wa àti ìrà.
Kí lẹ wí?
Àti ìrà àwọn àdúrà ní kẹsí fún wa.
Káwá gba tiwa ń bẹ̀.
Kò sí wàhálà.
Ó dá orúkọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Karim Afif.
Abdulkarim.
Karim Afif.
Karima.
Afif.
Hafiz. Naam, láti ibo lẹ ti ń pè wá báyìí?
Láti Wando.
Láti Wando nílùú Àjàṣẹ́. Ọ̀dà sáwọn Abdulkarim Abdulhafiz láti Wando, tí ẹ bá wà níbẹ̀, ẹ dákun, ẹ padà wá, ẹ gbọ́, ẹ padà wá kí a jọ gbádùn ara wa dáadáa, torí mo rí wípé ọ̀rọ̀ tí ẹ fẹ́ sọ yìí yóò nítumọ̀ dáadáa, torí àwọn ọ̀jọ̀gbọ́n kìkì, àwọn ọ̀jọ̀gbọ́n níbẹ̀ ní Wando. A kí Alájà Ìyá Mari láti Kútọ̀ǹgbé. Wàláhì, ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, mo fẹ́ lè rí i pé ohun tí ẹ̀ ń sọ gangan yẹn, bó ṣe ń dùn yín sí, yóò fẹ́ yàtọ̀ ju gbogbo ọ̀rọ̀ tá a ti ń gbọ́ ń bí lọ. A sì dára wípé tí a bá tún rí yín tẹ́ ẹ tún padà pè wá pẹ̀lú ògo Ọlọ́run, ká lè gbádùn ara wa dáadáa. Bóyá kẹ́ ẹ lo pọ̀tábù míì àbí kí ẹ jáde wá síbi tí rèézó wà, ká lè gbádùn ara wa dáadáa, torí a ní pẹ́ láti máa dágbére lórí ètò yìí. Èyí náà ti mọ̀ wípé kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà ni ọbẹ̀ wúndíyà. Kí Ọlọ́run ọba Allah kó má kọ̀ fún èmi àti yín, kó gbà á ní ìbáàdà, kó sì kà á kún òṣùwọ̀n iṣẹ́ olóore fún wa lálẹ́ kìyàwó mà, torí gbogbo eléyìí náà a fi ń jẹ́ kí agboolé àwọn èèyàn kó lè tò ní. Bá a bá wá sọ, bá a bá wí ire, kí ẹni tí a bá ń sọ fún, ẹni tá à ń tìtorí rẹ̀ sọ tó gbé tò wá, kóun náà kó lè máa ráǹfààní rere jẹ níbẹ̀. Asalaamu aleykum.
Alo.
Asalaamu aleykum, Yamari.
Salamu.
Ṣé Yamari ni?
Bẹ́ẹ̀ ni.
Naam, à ń gbádùn yín báyìí.
Ẹ pé.
Ọlọ́run ọba ló lètò.
Ẹgbẹ́ wàjà Ọlọ́run ní ìdí ẹ̀ ní ìyàwó tó pọ́nù tó bá lọ ìdí ẹ̀ ilé tó kọ́ ọmọ òbí ọmọ ló yẹ ọkọ nígbà àríyàwó ṣèjẹ́ tó ọkọ lọ́wọ́ ẹ̀ tó lọ́kọ ní kó tó rí. Àmọ́ ọ̀pọ̀ ọ̀nù nínú ó ṣe tó sọ bá sọ tó jẹ́ pé kò ní tí ó ló fi di ọ̀rọ̀ wáyà. Ìyàwó ní àwọn ìlú onídìjọ yóò ló wọ́n pẹ̀lú nísìnyí ìwòsàn ó gbọ́dọ̀ gbọ́ ọdún tó yà nítọ́wò Ọlọ́run ló dájọ́ ọkọ.
Bẹ́ẹ̀ni.
Òun náà bá kó ní dàda tó rú ọ̀rọ̀ dàda sọ̀rọ̀ lọ tó mú tọmọ kóun lọ fẹ́yàwó níyàwó tó Ọlọ́run kó bọ̀ lọ́rọ̀ kọ.
Àmín o.
Ọlọ́run ní mọ̀.
Ọ̀dà, ẹ ṣeun alájà, ẹ ṣeun alájà. Ẹ bá wa kí gbogbo àwọn tí Kútọ̀ǹgbé, àlọ́ví atọ́ ni, ẹ̀fì èpóta ni, ẹ̀ńkúde ni, gbogbo sẹ̀jẹ̀kọ́, wọ̀lọ̀gú, ǹsùkọ́, gbogbo àwọn àdúgbò ṣìnfìyẹ ni, ṣìnfìyẹ abamẹ, ṣìnfìyẹ ṣẹ́nàfí, gbogbo àwọn àdúgbò tí ó wà lẹ́gbẹ̀gbẹ́ ń bẹ̀, dávíyè ni, jẹ̀gàndáwó, àrántí wọn lọ́kọ̀ọ̀kan ni o, àgàógbéta, màlàhí, àgọlọgbẹ́, gbogbo yín ni àkíyín o. Àwáyé àbàrà adé àgàtàmbì yìí, àkí àjàtì, àkí wàdàn, àkí gbogbo ẹ̀yin tí ẹ wà ní àjàrà jọ̀gbẹ́wẹ̀, àjàrà kékeré, àjàrà ńlá, àkí gbogbo yín. Ayabara, àkí gbogbo ẹ̀yin tí dòjí ní wákàtí yìí, àkí télọ̀ wa tí wọ́n jẹ́ kí gbogbo ẹ̀ náà kó lè máa dùn báyìí, Alhaji Abdulaziz Adesina, akínyìn o, akínyìn AZ Couture nílùú Godomẹ lọ́hùn, láti Congo dé Benin Republic, àwọn náà ni wọ́n ń jẹ́ kí gbogbo ẹ̀ náà kó lè máa dùn báyìí. A sì kí Abbas Couture náà, Ní Kútọ́nù bíi àwọn náà aṣaralóge tí ó mòye dáadáa òun ni wọ́n. A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa ní àdúgbò Dòjí, ẹ̀yin tí Gèvìé Sábàkọ́, ẹ̀yin tí Yàyà Gendarme, ẹ̀yin tí pharmacie Ajíbádé, pharmacie Bọ́lájí, ẹ̀yin tí Wẹ́mẹ̀, gbogbo Wẹ́mẹ̀ lápapọ̀, Amusa Kandévié ni tó fi má gbogbo Gbọ̀jẹ̀ títí dé Dàntó Cinquantenaire. A kí gbogbo yín, a kí yín, a kí yín. A sì kí gbogbo ẹ̀yin tí Àgbòkú náà, àwọn tàgbòkú tiẹ̀ ti ń yọ dé báyìí, orí wọn wà ń bẹ̀. Ẹ̀yin tàgbòkú, ẹ̀yin tí Wàndò, ẹ̀yin tí Àtàkẹ́, ẹ̀yin tí Sẹ́ńtàn, gbogbo ẹ̀yin tẹ́ wà ní àdúgbò Sádóyún, ẹ̀yin tàdúgbò Tọ̀gọ̀ nílùú Àjàṣẹ́, Mọ̀sẹ̀, Ìtagógo, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bẹ ní Ansarudeen Kanfun, gbogbo yín náà ní àkí. Ayabara Adé Avasa, àkíyìn bẹ̀ o, àsìkí Àgbòkọ́mẹ̀, gbogbo ẹ̀yin tí Place Bayolu ńkọ́. A ò gbàgbé àwọn tọ̀gá ńlá ẹ̀, àkí gbogbo yín. Ẹ̀yin tẹ́ ń bẹ ní Kaṣí, tẹ́ wà lájìrádù Kọ́jí, tẹ́ wà ní Carrefour Robert Dónú ńkọ́, gbogbo ẹ̀yin tí Carrefour Voie 40, àkíyìn bẹ̀. Aya sọwọ́ ìsàlẹ̀ ń díẹ̀ ń bẹ̀, adé funfun tọ̀pá, funfun sójí, funfun àgà, funfun gbogbo, gbogbo funfun, gbogbo gbẹ̀gọ̀, àkìyìn síbẹ̀. A sì kí gbogbo ẹ̀yin tẹ́ wà ní tọ̀pọ̀tà náà, ẹ̀yin tẹ́ wà ní dọ̀wà tẹ́ ń gbọ́ wà báyìí, àkìyìn o. Àkí CSD, àkìyìn síbẹ̀. A sì kí ọmọ ìyá wa Olú Ọmọ Entertainment, Olú Academy, àkìyìn. Àkí ọmọ ìyá wa Abdulhamid Adeleke, bẹ́ẹ̀ ni Ahmed Adeleke, ẹ̀yin náà ti mọ̀ wọ́n bí ẹni mọ̀wó. Àwọn ni wọ́n jẹ́ olùdarí àgbà, olùdásílẹ̀ gangan, tí wọ́n sì tó jẹ́ olùdarí àgbà iléèwé Barack Obama ní Àgbòkú. Àwọn ọmọ wọn, wọ́n wà ní BEPC lọ́wọ́ báyìí. Kí Ọlọ́run ọba kó jẹ́ kí gbogbo àwọn ọmọ wa kí wọ́n ṣe àṣeyọrí níbẹ̀. Ètò lọ́sàn-án tòní ó dúró lórí pé ìyàwó tó ti torí wípé ọkọ rẹ̀ ń fẹ́ ìyàwó kejì lé lórí, ń fẹ́ ìyàwó mìíràn lé lórí, tí wọ́n ń tán ọkọ òun ní oorun, ń fi oorun dùn ún níbùsùn, tí ọkọ wa ní rárá, báyìí kọ́ ni òfin Ọlọ́run ọba ṣe sọ. Ọ̀rọ̀ yìí wá di làálàásìgbò láàrin àwọn méjèèjì, tó mú ìyàwó yìí ó sì kó ẹrù rẹ̀ jáde nílé tọmọtọmọ. Àwọn ọmọ yìí méjì ni wọ́n, akọ àtabo ni wọ́n, ó sì kó wọn lọ, ó dilé ìyá rẹ̀. Látìgbà yẹn dì sí yìí, ọkọ wa ń wò wípé ṣóun lòun gọ̀ ni tóun fi filẹ̀ tó fi lọ, ṣó tọ́ wípé kóun lọ pè é padà nítorí àwọn ọmọ òun, àbí kóun fi ilẹ̀ tó bá ti yá ńgbà kan yóò wá, tó bá wá pẹ́ jù kó tó wá wá ńkọ́, báwo lòun ó ti ṣe ṣe? Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń bá wa lọ ní abala ọgbọ́n àgbà tá a gbé kalẹ̀ yìí, ẹ̀yin náà ni agbétò yìí wá fún, kí ẹ lè fi ọgbọ́n yín kan àti méjì fi kún. A kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń pè wá láti ìlú Ìwérè ní Ìtàjẹ̀bú lẹ́yìn Ìsàkété lọ́hùn-ún, gbogbo ẹ̀yin tí dọ̀wà nílùú Àjàṣẹ́, ẹ̀yin tí Àkọ́gbàtó, àwọn tí wọ́n pè wá ní Ẹ̀pẹ́, ẹ̀yin tẹ́ pè wá láti Burkina Faso, gbogbo ẹ̀yin tí Àgbòkú, ẹ̀yin tí Kútọ̀ǹgbé àti ti Wàndò, ẹ̀yin náà ni àríkí ní ọ̀sán tòní o. A kí yín, a kí yín, inú wa dùn, ayọ̀ wa kún. Gbogbo ẹ̀yin tẹ́ kù tí ẹ bá pè wá, tí ẹ bá wà níbì kan tẹ́ sì ní àǹfààní àti máa wo àmóhùnmáwòrán tẹ́ ń wò yìí níbí yìí, ẹ rí wípé Sunna TV Yorùbá lẹ̀ ń wò ń bẹ̀ ń, Sunna TV Yorùbá òun lẹ̀ ń wò ń bẹ̀ ń. Sunna TV pọ̀ lóríṣiríṣi, ṣùgbọ́n ti Yorùbá yìí òun náà ni ó ta wọ́n yọ, òun náà ni àṣà oríṣiríṣi tó jẹ́ ti Islam ẹ ó máa bá ń bẹ̀, ètò lóníranran.
nípa ẹ̀kọ́ ẹ̀sìn ńbẹ̀ńbẹ̀. Ètò tẹ́ ń wò yìí, fẹ́yìn tí ẹ ṣẹ̀ṣẹ̀ ń wò wá lọ́wọ́, bóyá lórí ìkànnì ayélujára YouTube lẹ́wà náà, ẹ jẹ́ ká gba ẹni tí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Assalamu alaikum.
Wa aleykum salam.
Ẹ káàsán o.
Ẹ káàsán, ẹ kú ètò.
Àwa nìyẹn o. Orúkọ yín?
Ọlọ́ládé Rafiu.
Ọlọ́ládé Rafiu.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́ládé Rafiu. Láti bo lẹ ti ń pè wá?
Bẹ́ẹ̀, láti Ìpòbẹ́.
Láti Ìpòbẹ́. Náà.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà, ọ̀rọ̀ nú ni ó, kí lẹ rí bá wa sọ sí?
Tí àwọn bá mi dẹ́rọ yóò dán tán ni o.
Bí ìyàwó bá bá yín dánwò ẹ̀ wò, yóò dán tán ni.
Ó lọ nìyẹn o, ó parí láàrin wa nìyẹn o.
Àbí?
Èmi lè bẹ́ o, èmi lè bẹ́ o.
Allahu Akbar.
Àwọn Ọlọ́run mo tẹ̀lé, àwọn Ọlọ́run ni.
Àbí?
Ìyàwó tó bá mo lè fẹ́.
Àbí?
Ẹ̀sìn wa gbà wá láyè ẹ̀.
Allah.
Púpọ̀ àti ọ̀nà pé kí n má fẹ́ ìyàwó mi.
Ah, ó yà wá náà lẹ́nu ni.
Kò ní work.
Naam.
Ọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ, ọ̀ mi ò jù bẹ́ẹ̀ lọ. Ọ̀ náà dánú mi gan.
Kò sí wàhálà, ẹ ṣe sùúrù. Ẹ bá wa kí gbogbo àwọn tí Ìta Pòbẹ́.
Mẹ́nu lolúwa wí.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ lolúwa wí o.
Bẹ́ẹ̀, ẹ ṣeun gan.
Ọlọ́run ọba ló ṣeun o, ẹ̀yin náà la sì rí kí.
Assalamu alaikum.
Naam, wa alaikum salam wa rahmatulahi wa barakatuhu. Ọ̀rọ̀ náà nù ni ó, wọ́n ní mẹ́ni Ọlọ́run wí, ọ̀rọ̀ náà ó dùn àwọn. Ẹ sì mọ̀ wípé kàkálòlò bí wọ́n bá sọ̀rọ̀ tínú bá ti ń bí wọn, ẹ rí wípé ọ̀rọ̀ ni kì í fẹ́ já gerege. Ọlọ́ládé Rafiu láti ìlú Ìpòbẹ́, ẹ ṣeun, ẹ kú fẹ́, ẹ ò ti torí wípé ẹ̀ ń kálòlò kẹ́ni ẹ ò pètò yìí. Àfàyè gba gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ Ànàgó, ẹ̀yin tí ẹ jẹ́ Haúsá, ẹ̀yin tí ẹ jẹ́ Ègùn, àfàyè gbà yín o lórí ètò yìí, torí ìmà kò pín síbì kan. Èdè, ó yẹ ká mọ̀ ìyàtọ̀ rẹ̀ sí ẹ̀sìn. Èdè ó dá wà, ẹ̀sìn ó dá wà. Ègùn l'Ájàṣẹ́, àwọn Wémẹ̀ ní Dangbo, ní gbogbo Wémẹ̀, àwọn tí náà náà, Bàrìbá ni, Dẹ̀ndí ni, Kòtòǹkòrí ni, Zárúmá ni, tí wọ́n bá láǹfààní àti gbọ́ Yorùbá, tí wọ́n sì ń gbọ́ ètò tá a gbé sílẹ̀ yìí, gbogbo èdè tó bá wù wọ́n ni wọ́n lè fi sọ̀rọ̀ sí ẹni tí ó padà máa wá túmọ̀ rẹ̀ fún wa. Yóò, àwa bá ti ka sílẹ̀, àwa ó máa padà túmọ̀ rẹ̀ fún ẹni tó lọ́rọ̀ tí ó bá tẹ̀ dàbí ẹni pé kò gbọ́ èdè ọ̀hún. Gbogbo ẹ̀yin tí ẹ bá wá jẹ́ elédè míì, tẹ́ ẹ rí wípé èdè òyìnbó Faransé ó rọrùn fún yín láti dá sétò, ǹjẹ́ Faransé náà a ó bẹ̀rẹ̀ sí í gbà láàyè lórí ètò yìí. Wọ́n ti ń ṣe ojú fún wa lókè lọ́hùn wípé aago náà ó ti ń re bí àná. Báyìí, a ó máa dágbére díẹ̀díẹ̀díẹ̀ lórí ètò yìí. Àwa ni a gbé ètò wá, àwa la máa wá, ẹ̀yin náà ni a ó sì máa dé bá o. A ò ní fira wa ṣàwátì. Iléyá tí ó ń bọ̀ lọ́nà yìí, wọn ò ní fi dárò èmi, wọn ò sì ní fi dárò ẹnì kọ̀ọ̀kan wa. A kí àwọn tí Ọlọ́run ọba lò látàrí kí Sunna TV Yorùbá kó lè máa wà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ dìsíyìn tí ó sì tún máa wà títí láéláé. Alhaji Abdulrazak Seif Saka Àríkọ́ṣe, Alhaji Musa Seifu Saka Àríkọ́ṣe, Alhaji Yakub Seifu Saka Àríkọ́ṣe. A sì kí olóòtú àgbà ní Sunna TV ń bí, bàbá wa onímọ̀ àní, bàbá tí wọ́n kó àtọmọdé àtàgbà mára, Abdulrahim Sheitu Sani, tí Tí Ọlọ́run Ọba ó ní kí wọ́n máa tukọ̀ Sunna TV wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí, tí Ọlọ́run Ọba sì ní kó gba tútù. Bẹ́ẹ̀ ni ń gba tútù náà ni kò fi yingẹ. Ọlọ́run ò sì ní jẹ́ kó fẹ́ yingẹ débi pé yóò wá yingẹ. A kí gbogbo àwọn tí wọ́n tukọ̀ ètò yìí pẹ̀lú mi, torí ẹnìkan kò lè dá ṣe é, àgbájọ báyìí náà ni ó lè gbé ẹrù dórí. Yuslov MLK àti ìyá Àkànní Alájà Rukayat Ibrahim, àwọn náà wà ń bẹ̀. Adio Shakir Adesina mò ń dágbére lórí ètò yìí. Kì í ṣe ti kú, kì í ṣe ti àrùn. Òní ọjọ́ Ajé, Ajé yóò fi lè wa ṣe gbogbo o. Gbogbo ẹ̀yin tí ẹ wá ń wo ètò yìí láti bẹ̀rẹ̀ tí a ti bẹ̀rẹ̀ dì sí yìí, bóyá òní ọjọ́ Ajé náà àbẹ́yìn tẹ́tù padà rí wò ní ọjọ́ Sátidé ní dédé agogo 9 ìrọ̀lẹ́, pẹ̀lú ògo Ọlọ́run, ayọ̀, ire àti ìdùnnú láti fi máa pàdé ní ọjọ́ Ajé tí yóò tún bọ̀ lọ́nà yìí. Ire o, ẹ jẹ́ ká máa yáṣẹ́. Salamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuh.
Délé tó lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìmọ̀ràn òjọ́ labala kìíní tó kún fún ọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ìròyìn àyíká kí la rí gbọ́ lágbègbè wa.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ọgbọ́n àgbàlódé ló kásẹ̀ ètò yìí lẹ̀.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Àkànṣe ètò tó kún fún màtóyé àtọgbọ́nú.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV Yorùbá.
Ẹwà èdè ní ẹ jẹ́ a jọ wò.
Ẹwà èdè, ẹwà èdè Yorùbá, ọmọ Yorùbá àtàtà, ètò rẹ̀ rèé, ẹwà èdè ní, ẹwà èdè lẹ́tọ̀, ètò ní ẹwà èdè.
Ẹwà èdè lẹ́tọ̀ lórí Sunna TV.